Ayé ẹ wá bá mi jó níta lọ́jọ́ ìbí èmi ọmọ Lágbèǹjọ, mo tún lè kàn lọ́dún. Ẹ wá bá mi jó Àpẹ́kẹ́ àjọbàtà, èmi lọ́lọ́pẹ́, èmi lọ́lọ́dún, èmi sálàláyọ̀ o.
Èmi lọ́lọ́pẹ́, èmi lọ́lọ́dún o, ọmọ Adéọlá.
Ó lè kàn lọ́dún, ẹ wá bá mi jó ayé, ẹ wá bá mi yọ̀ o.
Èmi lọ́lọ́pẹ́, èmi lọ́lọ́dún o, ọmọ Adéọlá.
Àpèkẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, mọ̀rímọ̀rí ọba tí mọ̀rí ẹni, òkìkí ọ̀kàkà ọba àjírònú kan, kábíyèsí Elédùmarè ọba tó tóbi. Àpèkẹ́ ògbó èmi ṣe bà. Àpèkẹ́ mo sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi tó dá mi níṣu kọ tí ò ní pa mí dá séwùrà. Àpèkẹ́ mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi tó bí mi fún bàbá rẹ̀, bàbá mi Akànjí ọmọọba lùràwọ̀. Àpèkẹ́ ògbó mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó tún jẹ́ ńlẹ́ kan lọ́dún. Àpèkẹ́ kí n má fọdún èyí ṣàṣe mọ́, kí n lè kan lówó, kí n lè lọ́lá, kí n lè lálàáfíà ara. Ọmọ Adéọlá Àpèkẹ́ ògbó ọmọọba lùràwọ̀. Ó lè kan lọ́dún, ẹ wá bá mi jó ayé, ẹ wá bá mi yọ̀ o.
Èmi lọ́lọ́pẹ́, èmi lọ́lọ́dún o, ọmọ Adéọlá.
Àpèkẹ́ mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi, mo sì dúpẹ́ lọ́wọ́ ìyá mi, torí ìyákíyá ò ṣe bí ni, ọmọkọ́mọ náà ò ṣe bí. Ọlọ́run ṣàánú àwa abiyamọ ni. Èèyàn bímọ bẹ́ẹ̀ ni ò ní lárí, àbínúgúnúgún, àbí jẹun jẹun, àbíwọ̀ bílíkì àti ìbíwọ̀ ọ̀bìà. Àpèkẹ́ Ọlọ́run mákọ̀dé àgọ́ sọ́dọ̀ gbogbo wa. Olódùmarè dá mi pín mi ọjọ́ tẹnikẹ́ni. Orí wa ṣe mí lórí olówó, wá ṣe mí lórí ọlọ́lá, wá ṣe mí lórí àpèsìn. Ifá ní orí wo bire kó gbé mi dé, ẹsẹ̀ kó wo bire kó sì mí rè. Àpèkẹ́ ibi orí gbàwó rè àwọ̀ ọmọ bẹ́ẹ̀, ibi orí màmá gbàwó lè àwọ̀ ọmọ bẹ́ẹ̀. Adé fún sàsọ̀rẹ́ tí lọ́ọ̀rẹ́ bọ́rí ẹlẹ́wìí lọ́jọ́ ọjọ́sí. Sàsọ̀rẹ́ bọ́rí ẹlẹ́wìí ó sì dẹni ọba. Olódùmarè jẹ́ ń dẹni ọlá, jẹ́ ń dẹni ọlá láyé mi. Àpèkẹ́ jẹ́ ń dẹni ọlá láyé mi, ṣe mí lórí àpèsìn. Ìpín mi Àpèkẹ́ dákun má padà lẹ́yìn mi. Orí kó wo bí rere kó gbé mi lọ. Orí mi àpẹẹrẹ o, àyà mi àfọ́bì kan. Orí mi àpèsìn jẹ́ ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ kí n tún dẹni ọlá láyé mi. Jẹ́ ń kọ́lé ńláńlá, káyọ̀ bá mi jó, káyọ̀ bá mi dúpẹ́. Oore ìlú èbó, oore àgbáláyé, oore Nàìjíríà. Àpèkẹ́ ògbó kọ́ máa fò mí ru, àtọ̀tún àtòsì lẹ́yẹlé fi kórè wálé, kíre titun ọmọ bọ̀ wálé mi nínú ọdún titun. Àpèkẹ́ ògbó ọlọ́jẹ̀ ọmọ ìyá tí ń járìn ládé. Ọlọ́run ó gbè mí o, tí lóhun ó gbè mí o. Ọlọ́run ó gbè mí o, tí lóhun ó gbè mí o. Orí ìyá àti bàbá lóhun ó gbè mí o. Ọlọ́run ó gbè mí o, tí lóhun ó gbè mí o. Ọlọ́run ó gbè mí o, tí lóhun ó gbè mí o. Orí ìyá àti bàbá lóhun ó gbè mí o. Ọlọ́run ọ̀là mi o, tí lóhun ọ̀là mi o. Ọlọ́run ọ̀là mi o, tí lóhun ọ̀là mi o. Òrìṣà oko ìràwọ̀ lóhun ọ̀là mi o. Ọlọ́run ó gbè mí o, tí lóhun ó gbè mí o. Ọlọ́run ó gbè mí o, tí lóhun ó gbè mí o. Orí ìyá àti bàbá lóhun ó gbè mí o. Egúngún ilé ìyá mi, egúngún ilé màmá mi, tàǹbẹ̀lẹ̀kẹ̀ kìkì ìṣàwòrò ó lóhun ó tẹ̀lé mi. Ọlọ́run ó gbè mí o, tí lóhun ó gbè mí o. Ọlọ́run ó gbè mí o, tí lóhun ó gbè mí o. Orí ìyá àti bàbá lóhun ó gbè mí o. Àpèkẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, èmi lọ́lọ́dún ọlọ́dún ni mí. Àpèkẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba.
Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi kárí gbogbo àgbáláyé, gbogbo yín pátá mo kí. Gbogbo wa la máa rí ná, gbogbo wa la máa rí lò, gbogbo wa la máa rájẹ́ jẹun. Ifá ní ọ̀wọ́n yín ìso ọ̀sà gbálùmọ̀ oníbọ̀ ajé ọ̀wàwà ní wàwà. Ifá nínú ilé ọ̀wàwà ni wọ́n wáyé o. Ifá jẹ́ kíre gbogbo kọ́ máa wá mi rí, kọ́ máa wẹ́yìn olólùfẹ́ mi. Sínkínsínkín òun làárò fọ́ lọ́sì lọ́ra òun làárẹ̀ èkuru funfun. Bí àkàrà dídí bá bọ́ sínú epo, àpò kìkì ajé sùn. Ajé ajé máa bọ̀ wálé mi, ọmọ Adéọlá, ọmọọba tí fọba jẹ, àpèké ògbọ́ ọba ìlú ràwọ̀. Ajé jẹ́ ní ẹ nílé, ajé jẹ́ ń fi ẹ́ sokùn kí n sì fi ọ́ ṣe dẹ́.
Àpèkẹ́ ajé tí ń yálé mi ò mo ti rí. Ajé tí ń so dùgbẹ̀dùgbẹ̀ nílé mi.
Àpèkẹ́ ajé tí ń yálé mi ò mo ti rí. Ajé tí ń so dùgbẹ̀dùgbẹ̀ yín wọ́n ká.
Àpèkẹ́ ajé tí ń yálé mi ò mo ti rí. Ajé tí ń so dùgbẹ̀dùgbẹ̀ nílé mi.
Àpèkẹ́ ògbó ọmọọba ìlú ràwọ̀. Àpèkẹ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ìlú bàbá mi ìtàn sámi ní ṣùkọ́ tí wọ́n jẹ́ ń padà séwùrà. Ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn mi. Òrìṣà oko ràwọ̀, dákun má padà lẹ́yìn mi, ọmọọba Adéọlá. Òṣòkò ràwọ̀ ó ní bí òun bá rí owó tó tọ́wọ́, bí òun bá rí ọlá tó tọ́lá, òun ò fi ròjé sọ́wọ́, òun ò fi ròjé sẹ́sẹ̀ ni òjò ṣèkìrìbìtì lásán. Ebi owó ní fọ̀hún lẹ́sẹ̀ àtọwọ́ àwọn bàbá tó bí mi. Àpèkẹ́ ògbó ọmọọba ìlú ràwọ̀, àpèkẹ́ ọmọ àfòjẹsẹ̀yẹ, ọmọ àjò lórí ìwìn, òòṣà oko ló ṣàràwọ̀. Òrìṣà oko dákun má bà tèmi jẹ́, ọmọọba ìlú ràwọ̀. Àpèkẹ́ ògbó orí mi gbè mí, jẹ́ níláárí, jẹ́ ń bẹ́gbẹ́ pé, jẹ́ ń rí bá ti ṣe, má yọ mí sílẹ̀ láwùjọ. Gbogbo ibi tẹ́gbẹ́ mi bá ti ń náwó, má jẹ́ ń bá wọn ná ojú. Àpèkẹ́ òdìlé bàbá mi, ògbóni mi, ọmọ àràǹjà, ọmọ akíoró, ọmọ àrídàgbòyè, ọmọ àrínúre sọ́ba, ọmọ òun ní ìjòkùn tó fi dẹ́sọ̀ ẹ̀dú. Àpèkẹ́ alárólá fún láṣọ rẹ̀ àfúnjókùn rẹ̀. Àpèkẹ́ ògbó ọmọọba lùràwọ̀, àṣeṣàmọ́dún àṣeṣàmọ́dún fàpèkẹ́, ọdún ayọ̀ nísìnyí máa ṣe gbogbo wa pátápátá, ọdún ayọ̀ láti ìjọ máa ṣe.
Èmi lọ́lọ́dún onísá lọ́jọ́ bí mi. Èmi lọ́lọ́dún onísá lọ́jọ́ bí mi. Ẹ wá bá mi jó àpèkẹ́, ẹ wá bá mi yọ̀, ọmọọba ní ìṣọdún.
Ọdún yóò alọ́dún àṣeyẹ mi ni.
Ọdún yóò
alọ́dún àṣeyẹ mi ni. Ọdún yóò alọ́dún àṣelà mi ni.
Ọdún yóò
àpèkẹ́ ọdún àṣelà mi ni. Kọ́lé mọ́lẹ̀ kí n fi mọ́tò ṣẹ̀ṣẹ̀. Ọdún yóò alọ́dún.